Bọ̀dá Jídé sọ pé àwọn fẹ́ bá yín ṣe sẹ́yìn ready.
Ọdún báyìí mi ò lè bá wọn ṣe. I'm sorry to say.
Báyìí àbí?
Ṣe rí reason ni pé ìdí méjì ni.
Ó yá.
Ṣe láti gbà tí Bùrà Tọ́pẹ́ ti kú, èmi ni mò ń tọ́jú ìyá yẹn, ìyá Àjọgbà Jésù yẹn.
Látìgbà tí Bọ̀dá Tọ́pẹ́ Àjọgbà Jésù ti kú, ẹ̀yin lẹ ń tọ́jú màmá yín.
Bẹ́ẹ̀ ni. Gbogbo wa pátá la dẹ̀ mọ̀ yín pé Tọ́pẹ́ Àjọgbà Jésù lẹ́yìn lójú ìyá wa. Ó fẹ́ràn ẹ̀ púpọ̀ jù. Ìyá yẹn ò stable, kò ní stable ẹ̀ ti dọ́là. Ṣé ń get nsìn?
Ah, olú ọmọ.
Now, nígbà tí Tọ́pẹ́ Àjọgbà Jésù kú, ìwọ ẹnì kejì ló yẹ kí ìyá yẹn rí wípé ah, Tọ́pẹ́ ti lọ, ṣùgbọ́n Jídé ò jẹ́ mọ̀lá.
Tọ́pẹ́ ti lọ, ó yẹ kí màmá máa rí Bọ̀dá Jídé àsọmọ wọn ni pé Tọ́pẹ́ ti lọ, Jídé ò jẹ́ kí n mọ àlá.
Wọ́n jẹ́ kó yé wa wípé à family.
Irọ́ o, ẹ fẹ́ sọ wípé láti ìgbà tí Bọ̀dá Tọ́pẹ́ ti kú, Bọ̀dá Jídé ò dọ́dọ̀ màmá?
Mi ò parọ́ mọ́ wọn, torí ẹ̀ ìgbà tẹ́yìn kan sọ, mo ní he can also come online and defend.
Ẹ̀yin ọmọ Nàìjíríà ní comment section, ọ̀rọ̀ rèé o. Eégún aláré, Àjọgbà Jésù twins, àbúrò wọn, àbúrò Tọ́pẹ́ tó ṣaláìsí tí wọ́n ń pè ní Ṣèyí Àjọ, producer, songwriter, òun rèé o. Èmi ni mo ní mò ń wá wọn nítorí akọ̀dédé gbọ́ wípé ẹgbẹ́ Àjọgbà Jésù yìí, band yìí fọ́nká kí Bọ̀dá Tọ́pẹ́ tó kú. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí èmi sọ pé mò ń wá wọn yìí ló wá padà wá bí gbogbo ọ̀rọ̀ jáde. Ó tọ́dún mélòó tí Bọ̀dá Tọ́pẹ́ ti kú báyìí?
Wọ́n á pé 4 years ní July.
Wọ́n ní máa pé 4 years ní July.
July.
Bọ̀dá Jídé Àjọgbà Jésù, Bọ̀dá Ṣèyí sọ wípé títí di èní táwọn ti sin Bọ̀dá Tọ́pẹ́, ẹ̀ dí ọ̀dọ́ mọ́mí àwọn. Ẹ̀yin náà lè wà lórí live kẹ́ máa wò ó tí Bọ̀dá Ṣèyí bá purọ́ mọ́ yín.
Ìpúrọ́ mọ́ wọn, wọ́n lẹ́lẹ́dàá tí wọn náà.
Now.
Mi fẹ́ sọ̀rọ̀ lọ sí ọ̀rọ̀ wọn much.
Okay, now n fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Yes sir.
Níbi táwa ń lọ ládé yìí,
Okay.
Bọ̀dá Jídé, wọn ò bá yín ṣe. Èyí dẹ̀ ti fi ṣáàsì sílẹ̀ wípé kẹ́ ẹ bá wọn ṣe.
Sure, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ò bá yín ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ lè mọ̀ pé orin tá a kọ yìí, wọ́n ń pè kí ní kan ní ráyìtì lórí orin, ẹ̀tọ́ tó tọ́ sí ẹni tó kọrin.
Bẹ́ẹ̀ni.
Tọ́pẹ́ ló voice, Bọ̀dá Jídé àwọn náà wọ́n ń gbé ègbè, wọ́n part àbí?
Bẹ́ẹ̀ni.
But àwọn ọlọ́jọ́ ní band.
Of
Àwọn ọlọ́jọ́ gbogbo ilẹ̀ jọ ń ṣe. Ọ̀hún Ṣẹ́gun Ọ̀dàbọ̀ sọ pé àwọn márùn-ún làwọn, àwọn mẹ́rin làwọn jọ ní band. Ládélé, Ṣèyí Àjọgbà Jésù composer, Tọ́pẹ́ Àjọgbà Jésù lead vocal, Jídé Àjọgbà Jésù uncle part, Ṣẹ́gun Wonderful alájàsà.
Then ṣe lù.
Ọ̀dẹ̀ ṣèlú. Now ọ̀rọ̀ mi wá rèé o, nítorí wọ́n ní tí a bá ka ẹrú, inú ẹrú abàjẹ́. Àìfẹ̀sọ̀kébò sí ní òjá arẹ́ni bá ní gbé. Tá a bá fẹ̀sọ̀ ké, ààrẹ ní bá ní gbé. Bọ̀dá Jídé àwọn ò bá, torí Bọ̀dá Jídé à ń rí wọn dáadáa, wọ́n dẹ̀ live fine. Right tó wà lórí, ẹ̀tọ́ tó wà lórí orin tí Bọ̀dá Tọ́pẹ́ ṣe é lẹ̀, ọwọ́ ta ló ń dé sí?
Ọmọ ìyá mi ló ti kú yẹn.
Bọ̀dá Jídé Àjọgbà Jésù kì í ṣọmọ ìyá yín.
Ń ṣọmọ ìyá mi rárá.
Bọ̀dá Tọ́pẹ́ ni ẹjọ́ jẹ́ ọmọ ìyá.
Tọ́pẹ́ Àjọgbà Jésù náà, tẹ́ bá wo face mi, tẹ́ bá wo face ẹni tó kú, ẹ máa ti mọ̀ ẹ̀gbọ́n ìyá ni wá, ìyẹn kò ní àní àná. Ṣé ń get nsìn? Ẹ̀sìn yẹn lé ní ṣe rí èjì ní pé gbogbo ohun tá a bá ń ṣe láyé, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. Tá lọ bá lọ báyìí, àbọ̀ ń bọ̀. Ṣé dẹ̀ rí ọmọ kékeré ṣòro ó ṣẹ̀ torí kò ní gbàgbé. Ẹ ti understand nísìn?
Yes.
Ẹ màá sọ̀rọ̀ mi lówe-lówe torí mi ìwà bí láti wá jáyàn kan bọ́ àbí láti wá ba èèyàn kan jẹ́. Torí lójú àwọn èèyàn, á dàbí ẹni pé ah, ó ti rí bí ń ṣe gbá kan, ó ti rí bí ń ṣàwọn kan, ṣùgbọ́n bá mi láàrin mi àti yín, wọ́n ṣe dáadáa.
Ẹ̀kú ọgbọ́n. Wọ́n ṣe dáadáa.
Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́wọ́ ọmọ wa.
Nígbà tí Bùrà Tọ́pẹ́ wà láyé, wọ́n ṣe dáadáa. Lẹ́yìn ìgbà tí Bùrà Tọ́pẹ́ kú tán, wọ́n ṣe dáadáa. Tán bá ṣe dáadáa, èmi ready. Nǹkan tẹ̀mí ti expect ni pé nígbà tí Bùrà Tọ́pẹ́ kú pé ah, gbogbo tó lọ́n fún mi lágbára, mo fi olùjọ mú búra, mo sọ fọ́nà, mo ní gbogbo tó lọ́n bá fún mi lágbára ni màá fi push Bùrà Jídé. Bí mo ṣe ń ṣe fún Bùrà Tọ́pẹ́ ni màá ṣe fún Bùrà Jídé. Èmi ò mọ̀ yín pé àwọn nínú mi ìtayà.
Nígbà tí sí yín Torí ẹni olórin kan pè mí nílùú Ìbàdàn nígbà tó gbọ́rọ̀ yẹn, wọ́n ní àwọn pé Bọ̀dá Jídé Àjọgbà Jésù.
Nígbà tí bọ̀dá Tọ́pẹ́ kú tán, pé Jídé fún àbúrò rẹ̀ Ṣèyí mọ́ra, composer lòun, songwriter lòun, òun ló ń compose fún yín. Fàmọ́ra Tọ́pẹ́ ti kú, kíwà ti Ṣèyí kẹjọ máa ṣe lọ. Ẹni yẹn sọ fún mi pé òun lè dúró sọ bẹ́ẹ̀ fún bọ̀dá Jídé. Bọ̀dá Jídé òṣèmí, èèyàn mi ni bọ̀dá Jídé, mo mọ̀ dáadáa, ó mọ̀ mí dáadáa. Wọ́n ní bọ̀dá Jídé sọ wípé, torí mo ti pe nọ́mbà bọ̀dá Jídé lẹ́ẹ̀mejì, bọ̀dá Jídé ò gbé call tèmi náà. Àǹtí Bọ́lá Anákò, wọ́n pe bọ̀dá Jídé báyìí lójú mi lánàá. Bọ̀dá Jídé sọ pé kò sọ̀rọ̀ lórí ẹ̀. Olórin yẹn pe bọ̀dá Jídé pé kàyàn tí wọ́n jọ máa ṣe, wọ́n sọ wípé àwọn ò lè bá yín ṣe. Wọ́n ò pé kí ló le tó bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ ni.
Bó ṣe yìí náà lẹ́nu, because èmi gan ló yẹ kí n wà ní situation yẹn.
Ẹ̀yin ló yẹ ká sọ pé lè bá wọn ṣe.
Sọ wípé kò sí nǹkan tó lè gbé mi àti wọn pọ̀ láíláí.
Ọ̀yà, mo fẹ́ béèrè béèrè kan.
Ló dẹ́wà Sẹ̀lẹ́ ni o, Celestial. Ọmọ yẹn ó kàn máa ń ta sọ fún wa ládùúgbò ní oní gbogbo 2020, 2019 o. Ọ̀wà láìtàláì súnmọ́ bíi láwà sí láwà, mi ò parọ́ o. So àyà mi kàn já ni pé mo wá sọ fún ọmọ yẹn pé àkí ni mo ṣe, pé mi ò ṣe nǹkan kan. Ó lóun rí iná sí mi sẹ́ pé mo ṣaláìsí sẹ́. I swear to God. Wàláì, mo ṣe sá kúrò lẹ́kọ̀ọ́ ǹjọ́ yẹn nìyẹn. Mo dẹ̀ sá lọ sí Ìbàdàn, mo lọ bọ́ ọmọ yẹn lé, mo ṣe lọ bá ń lé nìyẹn. Ọmọ yẹn dẹ̀ mú mi lọ ṣọ́ọ̀ṣì wọn lọ́dọ̀ àwọn Sẹ̀lẹ̀. Wàláì, mi ò parọ́ o. Ní tí mò ń sọ, mi ò parọ́. Mo lọ bọ́ ọmọ yẹn, a dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì wọn. Ìyá Celestial yẹn wá sọ fún mi pé mo fẹ́ lọ travel. Ìgbà yẹn mo sì ṣẹ̀ṣẹ̀ ṣe visa Canada ni. Ó ní ṣùgbọ́n tí n bá ti travel yìí dé, ó ní à nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí mi, ògùn alájẹ. I swear to God. Ó ní nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí mi. Ó ní nǹkan yẹn máa dẹ̀ lọ fà gan. Ó ní máa fọ́. Ó ní mo fẹ́ lọ, ó ní máa rí travel yẹn lọ. Ó ní ṣùgbọ́n tí n bá dé, nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí mi. Àyà mi kàn já ni. Ọ̀dọ̀ ọmọ yẹn, ọjọ́ 2 mo fi sùn lọ́dọ̀ ọmọ yẹn. Tẹ́ bá rò bóyá mo ń pa, mo lè gbé ọmọ yẹn wá live video. I swear to God. Celestial ni o. Ó sì sọ, mo wá sùn, mo wá kọ́kọ́, àyà mi wá ń já pé mi ò fẹ́ kú, pé àkí ni mo wá ṣe báyìí ọlọ́. Ìgbà yẹn mo sì ṣẹ̀ṣẹ̀ ra lé tán ni, fẹ́ǹsà mi náà ṣẹ̀ṣẹ̀ jò náà ni. Mo wá ń fọ́ pé ẹ gbà mí. Ẹni yẹn wá sọ wípé kí n lọ ra, pé mo máa nídìí láti ra, ṣé pẹ́pẹ́yẹ kọ́ ló pè ní? Èwo ni, ṣé èwo lòun tó máa ń wà nú omi ẹ̀yìn fáǹsì náà? Ṣé pẹ́pẹ́yẹ ni? Pẹ́pẹ́yẹ ni àbí tó máa ń wà nú omi yìí? Èyí tó máa ń wà nú omi, ṣé pẹ́pẹ́yẹ ni? Ẹ̀ẹ́, pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ lẹ́ni yẹn wá ní kí n lọ rà. Mo ṣàfẹ́ ni yẹn lówó pé ó yá, tí n bá ti lọ ra pẹ́pẹ́yẹ, ó ní pé kí n fi ṣèrà padà, pé nǹkan yẹn ó máa rí kọjá lórí mi, pé kí n fi ṣe pẹ́pẹ́yẹ. Mo wá ní mo ti gbọ́ pé màá rà. Mo ṣà fún wọn lówó. Àìsùn ẹ̀wọ̀n dẹ̀ rí pẹ́pẹ́yẹ lọ́jà ṣẹ. Mo dẹ̀ ti sun ọjọ́ kìíní lọ́dọ̀ ọmọ yẹn, mo ti sun ọjọ́ kejì. Èmi ò dẹ̀ kí jẹ oúnjẹ olóúnjẹ àti kékeré báyìí tí mẹ́mi ti bí mi. Oúnjẹ mẹ́mi nìkan mo máa ń jẹ. Ìgbà tí mẹ́mi ṣaláìsí gan, mo lọ́ máa ń ra oúnjẹ ń tà ní. Mi ò kí jẹ oúnjẹ olóúnjẹ, kò lè lọ lẹ́nu mi rárá. Ọmọ yẹn, mo sáà sún ọ̀dọ̀ ọmọ yẹn, mi ò sáà jẹun lọ́jọ́ yẹn. Ó di ọjọ́ kejì, mi ò tún rí gbófà stona dẹ̀ lèmi. Sáà ìyá yẹn ò sáà rí pẹ́pẹ́yẹ dọ́ọ̀kì yẹn lọ́jà. Ó sì sọ pé mo ṣé mo lè rẹ ẹran, pé ṣé mo lówó ẹran. Mo kàn tó ní mo ti gbọ́ ni. Mo dẹ̀ rẹ ẹran yẹn. Mo wá rẹ ẹran yẹn báyìí ṣe wà láìtàláì. Mo ṣe pa àwọn ọ̀rẹ́ mi kan bàdàn nìyẹn pé à pé ọ̀hún ọmọ yìí, mo ti wà ní Ìbàdàn láti bíi 2 days, pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ̀. Àwọn ọ̀rẹ́ mi yẹn ṣe ní kí n kó lọ́dọ̀ ọmọ yẹn nìyẹn, pé ó fẹ́ scam mi ni, pé ọmọ yẹn ń parọ́ ni. Ọmọ yẹn dẹ̀ lóun ò parọ́ sẹ̀. Ọmọ yẹn Celestial gidi ni. Ọmọ yẹn rí iná, ó ní gbogbo àlọ́ òun ló máa ń ṣẹ̀. Mo dẹ̀ rẹ ẹran yẹn, mo ṣe sá kúrò lọ́dọ̀ ọmọ yẹn lálẹ́ ọjọ́ kejì nìyẹn. Kú ti mọ̀ kí n dúró di ọjọ́ kẹta. I swear to God. Mo sá kúrò lọ́dọ̀ ọmọ yẹn báyìí lásán. Ìgbà tán yìí mi ń bọ̀ báyìí lásán. Ọmọ yẹn, ìgbà tí ìyá Celestial yẹn máa padà pè mí, ìyá Celestial sọ pé ẹran tí mo rà yẹn ló ni ò jẹ́ kí n kú. Pé tó bá yẹ pé mi ò rẹ́ran yẹn ni pé mo máa kú. I swear. Ó lẹ́ran yẹn, òun ò tí ì pẹ́ ẹran yẹn dì sí. Wọ́n dẹ̀ fẹ́ ẹran yẹn ràn mí báyìí. Ó ní ẹran yẹn. Ó ní tó bá yẹ pé mi ò rẹ́ran yẹn ni, ó ní mo máa kú. I swear. Mo fọ́sẹ̀, èmi gan tó fọ́ pé ẹ gbà mí. Ṣé pé kíní yìí rí báyìí? Wàláì, mi ò múlẹ̀ o. I swear to God, nǹkan tó rí gidi ni. Wàláì, ajé lẹ́lẹ́. Tí n bá múlẹ̀ kí n má ràjé jẹun. À ń múlẹ̀, wàláì, mi ò parọ́. Òótọ́ ọ̀rọ̀ gidi mò ń sọ, wàláì. Tí wọ́n àmọ́ parọ́, màá mọ̀ ṣépè fúnra mi ni tí mi ò tí ì jẹun. Àgbà yẹn báyìí èmi gan fọ́ pé ẹ gbà mí. Celestial yìí, àwọn Christian yìí, wọ́n lọ fà gan o. Tó bá yẹ pé mo.